ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبي الأمين نبينا محمد وعلى آله وصحابته والتابعين لهم بإحسان إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àsàlátù fún Ànábì Muhammad, ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad, kó bá gbogbo àwọn ará ilé àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí wọ́n gbé ẹsẹ̀ wọn lé orí pa Ànábì Muhammad. Kí Ọlọ́run Ọba kí ó bá wa kẹ́ gbogbo wọn, gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, kọ́lọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Ìdánilẹ́kọ̀ọ́ ti àsìkò yìí, òun ni ọ̀rọ̀ tí àlámọ̀rí kan tí ó tún pàtàkì tí ó yẹ kí a tún ṣe àlàyé ẹ̀ fúnra wa, eléyìí tí ó wà nínú Alukur'an tí a sì ti ń rí àwọn abájọ ẹ̀ tí Alukur'an pa nítàn fún wa inú àwọn àlámọ̀rí kan, inú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi kan tí àwọn ìjọ, àwọn ìran, àwọn ẹrú Ọlọ́run tó ti kọjá lọ, àwọn ìjọ ànábì Lut tí wọ́n ti kọjá lọ, tí wọ́n ti ṣe, tálùkùránì pa nítàn fún wa. Ǹjẹ́ a túmọ̀ wípé lásìkò tiwa náà lónìí nísìn, àwọn ẹ̀bàjẹ́ ńláńlá tí àwọn ìjọ ànábì Lúùtù ṣe tọ́lọ́run pa wọ́n rẹ́ yìí, ó ti wá gbajúmọ̀ káàkiri gbogbo ayé nísìn. Kódà wọ́n ti fẹ́ sọ di ntọ́tọ́, wọ́n tẹ̀ ti sọ di ohun tí ọ̀tọ̀ ni. Eléyìí ni àlámọ̀rí tí a fẹ́ ṣe àlàyé ẹ̀ fúnra wa ní òní. L'homosexualité, ẹ̀rí kí ọkùnrin kó máa fẹ́ ọkùnrin, kọkùnrin máa fẹ́ ọkùnrin, àbí kóbìnrin pàápàá máa fẹ́ obìnrin. Subhanallah. Ẹ̀rí eléyìí tí wàá gba gbogbo ayé lónìí nísìn, ó ti gba gbogbo ayé. Kọkùnrin máa fẹ́ ọkùnrin àbí kí obìnrin máa fẹ́ obìnrin, kì í tún ṣe wípé àdámọ́tọ́lọ́hún dá wa ni pé kọkùnrin máa fẹ́ obìnrin, kóbìnrin máa fẹ́ ọkùnrin rárá. Àwọn tún sọ wípé rárá, ọkùnrin kó máa, ó tọ́ ọkùnrin lè fẹ́ ọkùnrin, obìnrin náà sì lè fẹ́ obìnrin. Ojú wo ni Islam fi wò? Ǹjẹ́ kí ni ìdájọ́ ẹ̀? Ewu wo ló mú dání láwùjọ tí nǹkan bẹ́ẹ̀ wọ́n ń ṣẹlẹ̀? Kí làwọn ẹ̀yà tí ó tọ́ sí ẹni àwọn tá a bá rí tí bá ń ṣerú ẹ̀? Kí làwọn ẹ̀yà tí ó tọ́ sí tó tọ́ sí wọn? Àti wípé àsìbáàbù intishariha fil mujtama, kí làwọn okùnfà tírò àwọn nǹkan báyìí fi máa ń gbajúmọ̀ ní àwọn àwùjọ? Àkọ́kọ́, fahishatu qawmu Lut, ẹ̀bàjẹ́ ìran àwọn ànábì Lúùtù ní kíní yìí, ẹ̀bàjẹ́ ìran àwọn ànábì Lúùtù. A rí wípé Ọlọ́run Ọba ó pàtàn àwọn ànábì rẹ̀ fún àwọn Alukur'an lóríṣiríṣi. Ìtàn ànábì Musa ń bẹ ní Alukur'an pẹ̀lú Firaun, ìtàn ànábì Lúùtù ń bẹ ní Alukur'an pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ìtàn ànábì Hud ń bẹ nínú Alukur'an pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ànábì Saleh pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ànábì Ibrahim pẹ̀lú àwọn ìjọ rẹ̀, ànábì Musa, ànábì Isa, ànábì Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn Mùsùlùmí àwọn Kùrẹ́ṣì níjọ́ náà lọ́hùn nílùú Mọ́kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí ni Al-Qur'ani pa nítàn fún wa. Èyí tá a fẹ́ múná òun náà ni ẹ̀bàjẹ́ ńláńlá tí àwọn ìjọ ànábì Lúùtù tí wọ́n ṣe ní àsìkò tiwọn, àti wípé kí ni Ọlọ́run fi san wọ́n lẹ́san ohun tí wọ́n ṣe nì. Eléyìí tí a tó wá tún rí abájọ rẹ̀ lónìí tí ń ṣẹlẹ̀ láwùjọ tiwa náà, kí ni ohun tó tọ́ sí wọn? Òun ni n tí a fẹ́ sọ fúnra wa. Ẹ̀bàjẹ́ ńláńlá tí àwọn ànábì Lúùtù, tí ìjọ àwọn ànábì Lúùtù ṣe yìí, òun ni wọ́n ń pè ní aliwat, l'homosexualité, kí ọkùnrin máa fẹ́ ọkùnrin, kọkùnrin máa ṣe kí ni, kó máa fẹ́ ọkùnrin, kí obìnrin sì máa fẹ́ obìnrin. Ẹ̀rí èyí tá a fẹ́ mójútó gangan òun náà ni kọkùnrin máa fẹ́ ọkùnrin yẹn ni pé jìnsẹ́yìn mutasawiye nìkan máa fẹ́ra wọn, ọkùnrin àtọkùnrin, ká sọ pé ọkùnrin ń fẹ́ ọkùnrin. Eléyìí gbajúmọ̀ ní àwùjọ wa lónìí. Bẹ́ẹ̀ àwọn ìjọ ànábì Lúùtù ni wọ́n ṣe irú eléyìí, léyìí tí ó jẹ́ nǹkan èèmọ̀ fún ànábì Lúùtù ń jẹ́nà lọ́hùn alayhi salatu wassalam, tí ń jẹ́ àjòjì wípé èwo lẹ́yìn tó ń ṣe yìí, débi wípé wọ́n máa ń ṣọ́ ànábì Lúùtù ni. Ànábì Lúùtù bá ti rá àwọn àlejò, táwọn àlejò bá ti wá sọ́dọ̀ ẹ̀, wọ́n sì sáré wá bá àwọn àlejò tó wà ní tí ó bá tọ̀ ànábì Lúùtù wá tó wá ṣàbẹ̀wò rẹ̀, wọ́n sì máa bá wọn ṣe ẹ̀bàjẹ́ yìí ní tipátipá. Ànábì Lúùtù ọmọ wa sọ fún wọn yìí pé atatuna dhukrana minal alamin, èwo lẹ́yìn tó ń ṣe yìí? Ṣé ọkùnrin ni wọ́n tún ní kẹ́ ẹ máa ọkùnrin kọkùnrin tó máa fẹ́ ọkùnrin ni wọ́n wí ni? Watadharuna ma khalaqa lakum rabbukum min azwajikum. Àwọn ìyá àwọn obìnrin, àwọn ìyàwó tí Ọlọ́run dá fún yín, ẹ tún wá fún àwọn eléyìí ń lẹ̀. Àwọn ìyàwó yín tọ́lọ́run dá fún yín, ẹ tún wá fi wọ́n lẹ̀, wọ́n àtún dá lójú yín. Àwọn ọkùnrin lẹ tún lọ fẹ́. Bal antum qawmun aadun. Eléyìí tẹ́ ń ṣe yìí ìkọjá àlà ni o. Tí ìyà Ọlọ́run bá dé, ẹ ní ríbi kan sá sí o. Mo sọ tèmi fún yín o. Eléyìí tẹ́ tún ṣe yìí, ó ti yapa sí àdámá sí tí Ọlọ́run dá àwọn ènìyàn. Eléyìí tẹ́ ń ṣe yìí, ó ti kó ní àdámá tọmọ ènìyàn, ó ti di tẹranko. Nítorí bẹ́ẹ̀ ẹ padà, ẹ má ṣe. Wọ́n ní rárá, wọ́n takú. Ohun tí wọ́n ń ṣe náà ni wọ́n ń ṣe lọ títí kó tó di wípé ilẹ̀ wa mọ́njọ́ kan tí ìyà Ọlọ́run dé. Kí ni ìdájọ́ tí ń bẹ fún ẹni tí bá ń ṣe irú eléyìí? Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ kan ni? Ǹjẹ́ ìbàjẹ́ kan ni tá a kàn lè fi ojú yẹpẹrẹ fi wò ó, àbí nǹkan tí ó burú jáì ní láwùjọ? Wàláhì, nǹkan tó burú ni. Táwa náà bá wò á rí wípé kí ní tá bá gbọ́, ọ gbọ́dọ̀ tako làákàyè, yóò tako ìjọmọ ènìyàn pé èwo ní kọkùnrin máa fẹ́ ọkùnrin. Àdámọ́ tí Ọlọ́run bá dá wa ní wípé kí ọkùnrin ní kó máa fẹ́ obìnrin, kóbìnrin sì máa fẹ́ ọkùnrin. Àmọ́ tó bá ti di wípé ọkùnrin fẹ́kùnrin, ó ti di wípé àárẹ̀ ti ń ṣe ọpọlọ nìyẹn. Àárẹ̀ ti ń ṣe ọpọlọ, torí pé ìṣesí yóò gbé èèyàn jáde pátápátá kó nínú ìjọ́mọ ènìyàn, yóò sọ èèyàn di ẹranko. Nítorí ẹranko ni kò ní làákàyè, ẹranko ni ó kàn máa ṣe nǹkan tí ó bá ti wù ú. Àmọ́ ọmọ ènìyàn ní làákàyè tí ó fi máa ṣẹ́ gbogbo ẹ̀ wò. Ẹ̀rí àwọn àfáà ẹ̀sìn wọ́n lọ ní ọ̀nà mẹ́ta wípé wọ́n lọ lọ́nà mẹ́ta nípa ìyà tó tọ́ sí gbogbo ẹni tá bá rí irú ìṣesí yìí ní ọ̀dọ̀ gbogbo ẹni tá bá ti rí ìṣesí lọ́dọ̀ ẹ̀, àbí gbogbo àwùjọ tí irú ìṣesí yìí bá gbé ń bẹ, àwọn tí bá ń ṣe irú ẹ̀ tọ́wọ́ bá bà wọ́n, ìdájọ́ wọn ọ̀nà mẹ́ta ni àwọn àfáà pín sí lórí ẹ̀. A rí àwọn kan wọ́n sọ yìí pé àwọn tí a bá rí tí bá ń ṣe ẹ̀bàjẹ́ ìjọ ànábì Lúùtù, kọkùnrin máa fẹ́ ọkùnrin, ìpànìkẹ́ ẹ̀pa wọn. Ìdájọ́ tọ́lọ́hun ni wípé ẹ pa wọn ni. Ìyà tó tọ́ sí wọn òun náà ní kí ni? Alqatil, kẹ́ ẹ pa wọn. Ara wọn ní mímọ̀ tí wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ̀rí ara wọn ní mímọ̀ tí wọ́n ṣe kí ni tí wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ti dàgbà ní o, Àbí ìyẹn ni pé wọ́n ti dabilékọ ni o, àbí wọ́n tún kù ní ọ̀dọ́. Ìyẹn ni pé tó bá yẹ sí pàgbàlagbà tó ti lọ́kọ ni, tó ti fẹ́yàwó ni wọ́n, àwọn ọkùnrin tí wọ́n ṣe léyìí, tó bá yẹ pé ọkùnrin tó ti fẹ́yàwó ni wọ́n, ẹ pa wọn ni. Tó bá yẹ sí pé bọ́ọ̀yì náà ni wọ́n, wọ́n ti fẹ́yàwó, ẹ pa wọn ni. Kí ni ẹ̀rí wọn? Wọ́n sọ wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ní àwọn ní ànábì sọ wípé man wajadtumuhu ya'malu amala qawmi Lut. Ànábì ní ó ní ànábì sọ wípé man wajadtumuhu, wọ́n tẹ́ bá ti rí, ya'malu amala qawmi Lut, tí bá ń ṣe ìṣe ẹ̀bàjẹ́ àwọn ìjọ ànábì Lúùtù. Ànábì wọ́n sọ wípé ànábì sọ wípé faqtul qatil wal maktu, faqtul fa'il wal maf'ul bi. Wọ́n ní ànábì sọ wípé ẹ pa àwọn méjèèjì ni, ẹni tí ń ṣe àtẹni tí wọ́n ń ṣe fún. Ọkùnrin tí ń ṣe tó kí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ mọ́lẹ̀, tí ń bá ṣe tí ó yẹ kí ọkùnrin àtobìnrin ṣe, wọn láwọn méjèèjì ìpànìkẹ́ pa wọn. Àwọn sọ bẹ́ẹ̀. Àwọn ìjọ ẹlẹ́ẹ̀kejì, àwọn sọ yìí pé rárá, ẹ̀bàjẹ́ kọkùnrin máa fẹ́ ọkùnrin yìí, wọ́n ní kò sí ohun tá a fẹ́ fi wé tó ju ṣìnà lọ. Wọ́n ní ìdàkejì ṣìnà náà ni. Wọ́n ní ìdàkejì ṣìnà náà ni. Ìdájọ́ ṣìnà òun náà ni kẹ́ ṣe kíni, òun ni kẹ́ ẹ dá fún wọn. Ìdájọ́ ṣìnà sì ni bára tí ń pè bọ́ọ̀yì tí ó bá ṣe ṣìnà, ọ̀ṣọ́, ìyẹn ni pé jeune lọ́kùnrin àti jeune lóbìnrin tó bá ṣe ṣìnà, ẹnà wọn ní bílálà ni. Àgbàlagbà abilékọ lọ́kùnrin lóbìnrin tó bá ṣe ṣìnà, ẹ jù wọn lókò pa ni. Àwọn sọ yìí pé ìdájọ́ ṣìnà ni kẹ́ ẹ dá fún wọn. Tó bá yẹ sí pé abilékọ bá ní wọn, ẹ jù wọn lókò, ẹ lẹ̀ wọn lókò pa, wọ́n dáná ṣìnà náà ni. Tó bá yẹ sí pé múndíá bá ní wọn àbí jeune ni wọn, ẹ lẹ̀ wọn ní bílálà. Wọ́n sọ yìí pé nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó sọ yìí pé idha ata rajulu rajula fahuma zaniyan, idha ata rajulu rajula fahuma zaniyan. Wọ́n ní tí àwọn táwọn fi sọ bẹ́ẹ̀ ni wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó fẹsẹ̀ rinlẹ̀ lọ́tọ̀dọ̀ ẹ̀ tó sọ wípé ńgbà tẹ́ bá rọ́kùnrin tí bá ń bọ́kùnrin ẹgbẹ́ ẹ̀sùn, ńgbà tẹ́ bá rí ọkùnrin tí bá tún ṣàṣepọ̀ pẹ̀lú ọkùnrin ẹgbẹ́ ẹ̀, fahuma zaniyan, àwọn méjèèjì oníṣìnà ni àwọn méjèèjì. Wọ́n á sọ bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ìdájọ́ ṣìnà ni kẹ́ ẹ dá fún wọn. Àwọn tó bá jẹ́ jeune nínú wọn, ẹ nà wọ́n ní bílálà, ẹ nà wọ́n ní bílálà 100. Àwọn tó bá jábúlé kọ nínú wọn, ẹ ṣe kíni, ẹni pé tó bá jẹ́ sí pé àwọn tó bá jẹ́ àgbàlagbà tí wọ́n ti fẹ́yàwó ń bá ní wọn tó tún ṣerú eléyìí, ẹ lẹ̀ wọ́n ló kópa. Àwọn ìjọ ẹlẹ́kẹta inú àwọn àfáà ń táwọn sọ, àwọn ní rárá wípé lóòótọ́ ìṣesí tí àwọn ìjọ ànábì Lúùtù ṣe tá ń pè ní kọkùnrin máa fẹ́kùnrin yìí, wọ́n ní ẹ̀bàjẹ́ tó tóbi ni tá a gbọ́dọ̀ fi ojú kékeré fi wò ó rárá, nǹkan tó burú jáì ni. Àmọ́ àwọn wá sọ yìí pé a lè fi wé ṣìnà, ṣìnà ọ̀tọ̀, ìyẹn ọ̀tọ̀. Àwọn ní rárá, ó wà lọ́tọ̀ọ̀tọ̀ ni. Nítorí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ dájọ́ ṣìnà fún wọn. Ẹjọ́ táwọn dá fún wọn, òun náà ni àtànzír, òun náà ni pé kí a ká bá wọn wí, òun náà ni ìbáwí, ìbáwí ìfàlétí wípé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Lódùn wọn bí adájọ́ bá ṣe rí, ní tí adájọ́ bá rí pé ó tọ́ sí wọn, òun náà ni kó ṣe kíni, kó fi dájọ́ fún wọn. Tádájọ́ bá rí pé kóun náà wọn bí lálà 100 ni, kó nà wọn. 80 lòun rí pé ó yẹ kóun nà wọn ni, ẹ̀kọ́ náà 40 ló ní gbogbo bó bá adájọ́ bá ṣe, tí adájọ́ bá rí wípé ó tọ́ sí wọn, òun náà ni kó fi ṣe kíni, òun náà ni kí ó fi òun ni kó dájọ́ fún wọn ní ẹjọ́. Kí ló fà á? Wọ́n sọ wípé nítorí alukur'an ó ṣòpinya láàrin ẹ̀ṣẹ̀ méjèèjì. Alukur'an ó ṣòpinya láàrin ẹ̀ṣẹ̀ méjèèjì, ó pe ṣìnà ní ṣìnà, ó sì pe eléyìí náà ní, ó pe ní ohun tí ó pe, kò pe ní ṣìnà. Wọ́n sọ wípé alukur'an sọ wípé ainnakum latatuna rijala shahwatan min duni nisa bal antum qawmun tajhalun. Wọ́n sọ wípé ohun tí alukur'an sọ tọ́lọ́hun sọ ni wípé àti ànábì Lúùtù ń sọ fáwọn èèyàn wípé à ṣé ẹ̀yin ẹ̀ tó wá fi obìnrin sílẹ̀ kẹ́ ẹ tó máa wá bọ́kùnrin ṣe ohun tí Ó yẹ kẹ́ ẹ bóbìnrin ṣe ni á dájúdájú òpè ní aláìmọ̀kan ni. Tó yẹ sí pé ẹ bá mọ̀ ni, ẹ mọ̀ wípé adùn ara obìnrin ní ń bẹ, ara obìnrin lọkùnrin ó ti rí gbọ̀nà tó tọ́, kì í ṣe ara ọkùnrin lọkùnrin ó ti rí adùn. Ó dájú wípé aláìmọ̀kan ní ẹ̀ ní ìmọ̀. Ẹ̀rí wọ́n ní intalukurani sọ ni ẹ, intalukurani tó sọ ni wípé atatuna dhikrana minal alamin, ṣé ẹ tún máa bọ́kùnrin ṣe pọ̀ ní, ọkùnrin ó máa bọ́kùnrin ṣe pọ̀ ní, watadharuna ma khalaqa lakum rabbukum min azwajikum, ẹ wàá fa àwọn ìyàwó yín sọ́lọ́run dá fún yín, ẹ wàá fi wọ́n lẹ̀, ẹ ní máa gbádùn lára wọn gbọ̀nà tó tọ́. Bal antum qawmun adun, dájúdájú eléyìí tẹ́ ń ṣe yìí ìkọjá àyè ni, ìkọjá àyè ni. Wọ́n ní lókun ìgbà tí Ọlọ́run ò ti pè wọ́n lóníṣìnà, tí ànábì Lúùtù ò ti sọ fún, tí kò ti sọ pé ṣìnà lẹ́ ń ṣe, àwọn ò lè dájọ́ ṣìnà fún wọn. Eléyìí ni ìdájọ́ lọ́nà mẹ́ta tí àwọn onímọ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe lálàyé wípé ó jẹ́ ìyà tí ó tọ́ sí gbogbo ẹni tá a bá ti rí tí bá ti ń ṣe irú eléyìí. Náà kí ni ewu tí ń bẹ fún gbogbo àwùjọ tí irú kíní ìbágbé ti gbajúmọ̀, l'homosexualité, eléyìí tí ó gbajúmọ̀ lónìí káàkiri gbogbo àwùjọ, tí àwọn occidentaux wọ́n ti gbé wá sí Áfíríkà, wọ́n ti gbé wá sí Áfíríkà, àwọn assemblée tiwa náà ti ń voté ẹ̀ káàkiri gbogbo Áfíríkà. Ẹ ti rí wípé àyàfi Islam òun náà ló lè tún ayé ṣe. Náà kí lè wu tí ń bẹ fún gbogbo àwùjọ tí kíní ìbágbé ti ṣẹlẹ̀, àti wípé ńjọ́ náà lọ́hùn àwọn ìjọ ànábì Lúùtù, ìyàwó ni Ọlọ́run fi jẹ wọ́n, ìyàwó ni Ọlọ́run fi jẹ wọ́n. Àkọ́kọ́, gbogbo àwùjọ tí irú eléyìí gbàgbé ti ṣẹlẹ̀, irú àwùjọ bẹ́ẹ̀ ó léwu. Kí làwọn ewu bẹ́ẹ̀? Òun ni wípé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ọba yóò máa sọ ìyà kalẹ̀ sírú àwọn àwùjọ bẹ́ẹ̀, àwọn àwùjọ tírú àwọn nǹkan yìí ti ṣẹlẹ̀, Ọlọ́run ọba yóò máa rọ ìyà kalẹ̀ láti sánmà wá sí orí ilẹ̀ irú àwọn àwùjọ tírú àwọn ilé ìgbàgbé ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe ṣe kíni, gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ sí àwọn ìjọ ànábì Lúùtù níjọ́sí tí Alukur'an tí ó ti ṣe hikaya nípa wọn. Ànábì Lúùtù ó ń ṣe ìkìlọ̀ yìí fún àwọn èèyàn yìí ń jọ́nà lọ́hùn, ń kọ̀ fún wọn yìí pé ẹ má ṣe, ẹ fẹ́ yàwó, àwọn obìnrin ni mo bí yìí, ẹ máa wá fẹ́ àwọn ọmọbìnrin mi, ẹ máa fẹ́ obìnrin láàrin ra yín. Obìnrin Ọlọ́run ní kọkùnrin fẹ́, kóbìnrin pápá sì lọ ilé ọkọ, ọkùnrin àtobìnrin ní máa ń jọ ń ṣe pọ̀, ọkùnrin ò kí fẹ́ ọkùnrin. Ẹ padà kó níbi gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, nǹkan tí kò dáa ni. Wọn gbọ́. Walamma ja'at rusuluna Luta sí abihim wa daqa bihim zar'a. Al-Qur'ani sọ fún àwọn sọ́tò Hud wípé ńgbà tásìkò Ọlọ́run tó, tọ́lọ́run fẹ́ jẹ àwọn èèyàn yìí níyà, tọ́lọ́run bá fẹ́ jẹ àwọn ìjọ ànábì Lúùtù, tọ́lọ́run fẹ́ jẹ wọ́n níyà, Ọlọ́run gbé Jibrilu dìde àti àwọn màláíkà tó ń bẹ pẹ̀lú ẹjọ́ náà lọ́hùn láti lọ fún baba ńlá wa, láti lọ fún Ànábì Ibrahim aleyhi salatu wa salam, láti lọ fún ní ìró òdùnnú ipe yóò bímọ. Ńgbà tí Jibrilu àtàwọn màláíkà tí ń bẹ pẹ̀lú ẹ̀ tí wọ́n kọ́ lọ́dọ̀ Ànábì Ibrahim, wọ́n gba ọ̀dọ̀ ànábì Lot láti lọ ṣe kíni, láti lọ jíṣẹ́ Ọlọ́run, nítorí pé ìjọ ti pé, àsìkò Ọlọ́run ti tó. Nígbà tí àwọn Ọlọ́run ọba àlekè ọlá ó ń sọ náà Al-Qur'ani wípé walamma ja'at rusuluna Luta, nígbà táwọn òjíṣẹ́ wa tí wọ́n dé bá ànábì Lúùtù, tí wọ́n dé bá lálejò, wọ́n dé bá lálejò ní ọkùnrin, wọ́n dé bá lálejò, àwọn màláíkà wọ́n dé bá ànábì Lúùtù lálejò lọ́kùnrin tó rẹwà lójú ní jeune tí wọ́n rẹwà lójú sí abihim wadaqa bihim zar'a. Nígbà tí wọ́n ti rí wọn báyìí ipe ànábì Lúùtù àlejò sì dé sí ọ̀dọ̀ rẹ̀, ní wọ́n bá sáré dé gìjìgìjì, ní wọ́n bá dé bọ́n ṣe máa ń dé, wọ́n wá dàbò àwọn màláíkà láì mọ̀ wípé wọ́n yìí ṣe abara bí àwa. Wọ́n wá dàbò àwọn màláíkà, wọ́n bẹ̀ sí ṣe Ṣàìdá fún àwọn màláíkà. Wa qala hadha yawmun asib. Ànábì Lúùtù wọ́n sọ fún ẹ pé ọjọ́ ìní ọjọ́ tó máa le fún yín ni. Waja'ahu qawmuhu yura'una ilayhi wa min qabl kanu ya'maluna sayyi'at. Ńgbà tí àwọn ìjọ yìí tí wọ́n dé, tí wọ́n rí àwọn ńgbà tí àwọn àlejò yìí dé, wọ́n sáré wá bá, wọ́n sáré alápàǹtẹ̀tẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí wọ́n á dàbò àwọn àlejò yìí, léyìí tó já sí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn ìṣesí tí wọ́n ti máa ń ṣe tẹ́lẹ̀ láwọn aburú yìí tí wọ́n máa ń tọkùnrin máa ń bọ́kùnrin sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n rò pé bóyá àbí àwọn ọkùnrin táwọn lè bá ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ni. Qala ya qawmi haula'i banati hunna atharu lakum fattaqullaha wala tukhzuni fi dayfi. Ànábì Lúùtù wá ń sọ fún wa yìí pé ẹ̀yin èèyàn mi, èyí tẹ́ ṣe yìí, èyí tẹ́ ṣe yóò dáa. Haula'i banati, àwọn ọmọbìnrin mi ní, huwa atharu lakum, àwọn eléyìí wọ́n Ọlọ́run wọ́n dá wọ́n mọ́, àwọn eléyìí ló yẹ, obìnrin ni wọ́n kẹ́ ẹ máa fẹ́. Fattaqullah, ẹ bẹ̀rù Ọlọ́run o, wala tukhzuni fi dayfi, ẹ má kó ṣùtá bá mi, ẹ má kó ìyẹpẹrẹ bá mi lọ́dọ̀ àwọn àlejò mi. Alaysa minkum rajulun rashid, ṣé kò sí làákàyè kan láàrin yín? Kò sí olùpẹ̀ olùlàkàyè kan láàrin yín? Kò sí olùtọ́sọ̀nà kan láàrin yín ni? Kò sẹ́nìkan tó lè pè yín sákèsí wípé léyìí tẹ́ ń ṣe yóò dáa ni. Qalu, wọ́n wá àwọn ìjọ ànábì Lúùtù, wọ́n ń dá ànábì Lúùtù lóhùn, àwọn mọ̀lẹ́kà sì ń wò wọ́n. Wọ́n sọ wípé laqad alimta ma lana fi banatika min haqqin, ìwọ kú ti mọ̀ wípé a kò sí ní ta fẹ́, a ò ní bùkátà sáwọn ọmọbìnrin rẹ, ó kúkú ti mọ ohun tá a fẹ́, ó ti mọ̀ wípé àwa ò ní bùkátà kan sí àwọn ọmọbìnrin rẹ. Wa innaka la ta'lamu ma nurid, ohun tá a fẹ́ ó kúkú mọ̀, ó kàn ń fi wá ṣe ẹ̀yẹ́ ni. Ẹ̀rí Ànábì Lúùtù ó wá sọ fún wa yìí pé qala law anna li bikum quwwa aw awi ila ruknin shadid. Ó wá sọ fún wa yìí pé ó mà ṣe o, tó bá yá sí pé mo lágbára kan ni, ó máa lágbára kan lórí yín ni, mo mọ ohun tí màá ṣe pẹ̀lú yín, àbí àìmọ́ lágbára mi, àyàfi kí n sì wá kí n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara mi, àyàfi kí n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara mi, kí n fi yín sílẹ̀. Qalu, wọ́n wá ń dà níbi Lúùtù wípé yá Lúùtù, ìrẹ́ Lúùtù, iná qalu, àwọn màláíkà wọ́n wá dáhùn, wọ́n wá ń sọ wípé inna rusulu rabbik lan yasilu ilayk. Lúùtù, ìrẹ́ ànábì Ọlọ́run, fi àwọn èèyàn rẹ sílẹ̀, ìjọ náà ti pé, àsìkò ti tó, agogo náà ti lù báyìí. Inna rusulu rabbik, òjíṣẹ́ Ọlọ́run mà ní wá, lan yasilu ilayk, wọn tó bẹ́ẹ̀, wọn à lè fi ọ́ fi ṣe nǹkan kan. Fa asir bi ahlika bi qit'in minal layl, nǹkan tó fẹ́ ṣe fáwa ni wípé wá jáde, wá jáde kó nínú ìlú ìrẹ́ àti gbogbo àwọn fàmí ẹ̀, bi qit'in minal layl, má jáde lọ́sàn-án, òru ní kó jáde kí ó máa lọ. Wala yaltafit minkum ahadun, àmọ́ tẹ́ ẹ bá ń lọ, ìrẹ́ àtàwọn fámìlì rẹ̀ àtàwọn tí wọ́n bá tún wà pẹ̀lú ẹ tó tún gbàgbọ́, tí wọ́n gbà ẹ́ gbọ́ láwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbà fún ẹ, wala yaltafit minkum ahadun, ẹnìkan ò gbọ́dọ̀ wẹ̀yìn nínú yín o. Àmọ́ bẹ́ẹ̀ nìkan ò bá tiẹ̀ wẹ̀yìn, ìyàwó rẹ̀ yóò wẹ̀yìn. Gbogbo àwọn náà ṣàìmọ̀ yìí pé inú àwọn obìnrin àwọn ànábì Ọlọ́run tí wọ́n ṣe àwọn ànábì Ọlọ́run tí wọ́n gbà tí wọ́n ṣe àwọn ànábì Ọlọ́run, ìyàwó ànábì Lúùtù jẹ́ kan. Wala yaltafit minkum ahadun illa mura'atak. Al-Qur'ani sọ fún wa yìí pé àwọn mọ̀lẹ́kà sọ fún ànábì Lúùtù wípé ẹnìkan ò ní wẹ̀yìn inú gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n wà pẹ̀lú àtàwọn èèyàn rẹ̀ àyàfi ìyàwó rẹ̀. Innahu musibuha ma asabahum. Ìyà Ọlọ́run tó dé yìí, tó dé bá àwọn ìjọ rẹ̀ lórí aburú tí wọ́n ń ṣe, lórí ẹ̀bàjẹ́ tí wọ́n ń ṣe, ìyà Ọlọ́run tó dé yìí yóò kan ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ò lè mérí bọ́m̀bẹ́ o. Inna maw'idahum subhu, àárọ̀ la kùtù máa ní, àárọ̀ la kùtù iná ni, àárọ̀ la kùtù iná ni o, kò ní dọ̀la. Alaysa subhu bi qarib, ṣé bá àárọ̀ kùtù tó ti súnmọ́ tán yìí náà ni, àárọ̀ kùtù tó ti súnmọ́ yìí náà ni ìyá wọn. Ẹ̀rí Ànábì Lúùtù àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gbà fún wọn jáde lóru, wọ́n fi lúlẹ̀ gẹ́gẹ́ bí imtithalan li amril malaika, gẹ́gẹ́ bí àwọn màláíkà wọ́n ṣe tọrọ lọ́dọ̀ rẹ̀. Ànábì Lúùtù fi lúlẹ̀ àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí.
Tí wọ́n ṣe kínní tí wọ́n gbà fún ànábì Lóòtù, wọ́n ń lọ. Falamma jaa amruna, ńgbà tí ilẹ̀ mọ́ láàárọ̀ kùtù tí àṣẹ àwọn Ọlọ́run dé, janna aliyaha safilaha, màláíkà Jibrilu ó kì í yẹ́ rẹ̀, ó kì í sí inú ilẹ̀ náà, ó yí ilẹ̀ náà po. Ìyẹn ni wípé wọ́n dojú ilẹ̀ náà, wọ́n dojú ilẹ̀ náà, àwùjọ náà, ìlú náà, wọ́n dojú ẹ̀ kọlẹ̀. Wamtarna alayha hijaratan min sijil mandud. Ọlọ́run wá rọ̀jò àwọn òkúta, Ọlọ́run wá rọ̀jò òkúta lé wọn lérí. Òkúta wo? Òkúta yìí tó já sí pé láti inú Jahannama ni wọ́n ti lọ mú òkúta yìí wá. Musawwamatan inda rabbik, òkúta tó já sí pé orúkọ ẹnì kọ̀ọ̀kan nínú wọn, nínú àwọn èèyàn wọ̀nyí ló ti bá òkúta tiẹ̀ wá. Wa ma hiya mina zalimina bi ba'id, wa ma hiya mina zalimina bi ba'id. Àwọn alábòsí wọn, ọ̀nà wọn, ìyà Ọlọ́run ò jìnnà sí wọn rárá ni. Ìyà Ọlọ́run ò ní jìnnà sí gbogbo alábòsí. Eléyìí ni ìyà oníranran, ìyà tó tóbi tí Ọlọ́run fi jẹ àwọn ìjọ yìí lórí ẹ̀bàjẹ́ tí wọ́n ń ṣe yìí, lórí wípé ọkùnrin ń bá ọkùnrin sùn. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ wo ohun tí wọ́n ṣe, ẹ wo nǹkan tí Ọlọ́run, ẹ wo bọ́lọ́run ṣe bínú, ẹ wo nǹkan tí Ọlọ́run fi ṣe ìyà fún wọn. Ṣebílẹ̀ yìí náà ni àwa wá sọ di ọ̀làjú lónìí nísìn, tí àwa ń gbé káàkiri, tá à ń gbé káàkiri, tá a sọ di òfin. Subhanallah. Ah, ó yẹ kí á bẹ̀rù Ọlọ́run o, ó yẹ ká bẹ̀rù, ó yẹ ká sáfọ́ Ọlọ́run, ó yẹ ká páyà Ọlọ́run àwọn ọmọ ènìyàn, nítorí pé gbogbo eléyìí tá a tẹ̀ ń rí tí ó tẹ̀ wá gbáyé káàkiri tá à ń rí nísìn, ó jẹ́ kinní kan tí ó kù díẹ̀ kí káàtó. Ìyà Ọlọ́run ó tóbi lórí gbogbo ẹ̀ tí ó bá ti jẹ́ ohun tọ́lọ́run bá ti ní kẹ́ ẹ má ṣe, ká má ṣe. Bẹ́ẹ̀ bá ti ń lọ dín ohun tọ́lọ́run bá ti ní kó má ṣe, ohun tí Ọlọ́run fẹ́ san lẹ́san nínú ìyà yóò sì padà rí. Nítorí bẹ́ẹ̀, gbogbo ẹni tá a bá ti rí, gbogbo àwọn tá a bá ti ṣerú eléyìí, tí apá ẹnìkan ò bá ká wọn, kí wọ́n mọ̀ wípé kò sí bó tilẹ̀ kó rí, àwọn ò lè bọ́kò nínú ìyà Ọlọ́run ọba, àwọn ò lè bọ́kò nínú ìyà Ọlọ́run. Abẹ́lọ́run nínú àánú rẹ̀ kí Ọlọ́run ọba kí ó gbé wa lékè ṣetán eléyìí tí kì í jẹ́ ká lè mọ nǹkan tí ó dáa, kó gbàdúrà wa, kó sì fi wá ṣe kòńgẹ́rì. Ìyà ìṣesí yìí, ìṣesí kí a máa kọkùnrin máa bá ọkùnrin sùn, ó ti jẹ́ kinní kan tí ó ti wá gbajúmọ̀ ní àwùjọ nísìn, léyìí tí ó já sí wípé kò sí bó ti rí, àfi kọ́lọ́hun kí ó ṣàánú wa ni. Kí làwọn sábàbí tí máa fi ń gbajúmọ̀ láwùjọ? Ó kù díẹ̀ á tó á ṣe èyí tó kù ní àlàyé fúnra wa, á wá ṣe èyí tó kù fún wa ní àlàyé nísìn. Abẹ́lẹ́wọ̀n nínú àánú ẹ̀kọ́ lọ́n kó gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ahadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adákwẹ́ fún Ọlọ́run ọba, àlékún kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run kí ó bá wa kí ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n ti kọjá lọ, kọ́lọ́n kó bá wa kẹ́ gbogbo wọn. Abẹ́lọ́n fún gbogbo àwọn àfáwà tí wọ́n kọ́ wa, Kọ́lọ́hun kí ó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wọn, àwọn tí wọ́n ń bẹ láyé, kọ́lọ́hun kí ó kẹ́ wọn, kó ṣe dáadáa fún wọn. Àwọn tí wọ́n ti lọ, kí Ọlọ́run kí ó san wọ́n lẹ́san. Naam, gẹ́gẹ́ bí tí a ń bá bọ̀ nípa ọ̀rọ̀ jarimatu fahishati qawmi Lut, ìwà ìbàjẹ́ tí a pè ní kọkùnrin máa fẹ́ ọkùnrin, ìwà ìbàjẹ́ tí a pè ní kí ọkùnrin kó máa ṣe kíni, kó máa fẹ́ ọkùnrin. A ti sọ nípa ìdájọ́ ẹ̀, ojú tí àwọn onímọ̀ fi wò nínú àwọn fuqaha a ti sọ, nítorí pé ohun tí àwọn ojú táwọn onímọ̀ fi wò ni wípé eléyìí jarimatu shani'a, ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ẹ̀rí bal ashna minal, kódà ó burú ju ìwà ẹranko lọ, nítorí pé ntí kò bá yẹ kárí lára kárí lọ́dọ̀ ọmọ ènìyàn tá bá ti ń rí, n tó bá yẹ já sí pé ẹranko ló yẹ, ọ̀dọ̀ ẹranko ló yẹ ká ti wáyé sí padà ọmọ ènìyàn láti wá ń rí, eléyìí ni ó tún burú ju ẹranko lọ nìyẹn. Kí ìṣesí yìí, ìṣesí kan tó já sí wípé í máa ń bàlákà ìjẹ́, í sì máa ń gbèyàn jáde kó nínú ìjọmọ ènìyàn. A rí wípé gbogbo àwọn tí bá ti ń ṣerú ìṣesí yìí, wọ́n ètú jẹ ọmọ ènìyàn nídùú mọ́. Ẹ̀rí tá a bá ṣàkíyèsí gbogbo àwùjọ lónìí, ó ti gbajúmọ̀ gẹ́gẹ́ bí ó ti gbajúmọ̀ láwùjọ wa. A mọ̀ ara àwọn ọmọ bọ́yì, àwọn ọmọ bọ́ìsì, wọ́n mọ̀ ṣe bí obìnrin, irun òjò ọrùn lórí wọn mọ́, aṣọ pápá òjò aṣọ ní ọrùn wọn mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú àwọn ìṣe tó já sí wípé ó yẹ kí àwa mùsùlùmí ká mójútó lé wa dáadáa, nítorí pé aburú ti wọlé wá, aburú ti wọlé wá o. Tí a bá ṣàkíyèsí, ká mọ̀ wípé ká kí a tají kó lẹ́nu oorun, ntí ó fẹ́, ntí aburú yìí yóò padà bí apá tiwa náà ò ní ka. Ẹ rí wípé ìṣesí yìí, ìṣesí kan tọ́lọ́run bínú sí gan-an ni. Tí ìbá ṣe pé Ọlọ́run bínú sí, ẹ wo ìyà tó tóbi tọ́lọ́run fi jẹ wọn. Ọlọ́run ṣe torí ìkíní yìí bó ṣe kéré tó lójú tiwa, Ọlọ́run ṣe torí ẹ̀ pa odidi ìlú kan rẹ́, odidi ìjọ ìran kan wọ́n sì parẹ́. Ọlọ́run ní káwọn màláíkà kí wọ́n yí ìlú náà padà, wọ́n yí i padà. Ọlọ́run wá rọ̀jò òkúta lé wọn lérí, àwọn ìjọ Nábì Lúùtù. Ẹ̀rí títí sí orí pa wọn ń bẹ níbi tí gbé ń bẹ, níbi tí wọ́n gbé ti sẹ̀mí títí dì sí débi tó já léyìí tó já sí wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, àkọọ́lẹ̀ wà tánibí sọ pé tíyàn bá dé ibi tí àwọn ìjọ Ànábì Lúùtù tọ́lọ́run ti jẹ wọ́n níyà, kéèyàn mọ̀ sáré, kéèyàn sáré kó mẹ́, kó pọ̀ ṣẹ̀ṣẹ̀ kó sáré kó mbẹ̀, nítorí orí pa wọn ó sì tún ṣẹ́kù tí dì sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo ìwà pòkì tọ́mọ ènìyàn bá ti ń hù lórí ilẹ̀ Ọlọ́run, Ọlọ́run á máa bínú. Gbogbo ìwà pòkì tí wọ́n bá ti ń hù lórí ilẹ̀ Ọlọ́run, Ọlọ́run á máa bínú ni. Ọlọ́run Ànábì ní man wajadtumuhu ya'mal amala qawmi Lutin, hadith ta kàlẹ́ kan pé gbogbo ẹni tó bá ti ń hurú wà yìí, tọkùnrin ń fẹ́ ọkùnrin, Ànábì ní faqtul maf'ul al-fa'il wal maf'ul bihi, ẹ pa àwọn méjèèjì ni, ẹ pa wọn dànù. Ẹ̀rí ìlà àwọn afáàfin pín, àwọn kan sọ wípé ká pa wọ́n ni, àwọn kan ní rárá, ìdájọ́ ṣìnà ni kẹ́ ẹ dá fún wọn, àwọn kan ní rárá, ẹ má dá ìdájọ́ ṣìnà fún wọn, ẹ lò báwí fún wọn ni. Àti kínní àti kejì àti kẹta, èwo ló jáde kó lábẹ́ wípé ọ̀ràn ni wọ́n dá? Kò séyìí tí ó fúyẹ́ nínú àti kínní àti kejì àti kẹta, bọ́fẹ́ wọ́n já sí wípé ọ̀kan ó lágbára ju ọ̀kan lọ. Ẹ̀rí, ọ̀kan lágbára ju ọ̀kan lọ. Àwọn ìjọ ànábì Lúùtù jọ́nà lọ́hùn, ṣé bá wàdà ni wọ́n mú kinní yìí, ṣe béèrè ni wọ́n ń pè, wọ́n pè ní nǹkan pàtàkì, wọ́n mú ànábì Ọlọ́run ṣeré, wọ́n mú níyẹ̀yẹ́. Ó sì ń sọ fún wọn wípé nǹkan tẹ́ ń ṣe yìí, kò mà ní lẹ́yìn Ọlọ́run, eléyìí nǹkan Ọlọ́run fi rán mi sí yín, Ọlọ́run ní kẹ́ tẹ̀lé tòun, Kẹ́sì tẹ̀lé àṣẹ ẹ̀sìn òun gbọ́dọ̀ mi, kẹ́sì tẹ̀lé àṣẹ mi nì. Eléyìí tí mo ń bá yín sọ, tí mo ń bá yín sọ yìí, tí ẹ gbọ́ yìí, tí ìyà Ọlọ́run bá dé, ẹ mọ̀ ní rọ́nà gbà. Wọ́n ń fa níbi Ọlọ́run ṣe ẹ̀yẹ títí ìyà Ọlọ́run fi dé. Ìjọ tí ìyà Ọlọ́run dé, wọ́n mọ̀ wípé ìyà ni, nǹkan míì ni wọ́n ń pè, nǹkan míì ni wọ́n ń pè. Nítorí bẹ́ẹ̀, ó yẹ kí a pera wa sákèsì. Inú àwọn ẹ̀kọ́ tí a tún fẹ́ kọ́ ń bẹ̀, òun ni wípé Ànábì Nuh alayhi salatu wassalam, Ànábì Lutu alayhi salatu wassalam, ìyàwó rẹ̀, òun náà tó ń tún bẹ lára àwọn tí wọ́n tún hùwà àìgbọràn yìí sí Ànábì Lut, léyìí tí ó lájọsọ pẹ̀lú àwọn ìjọ ọkọ rẹ̀. Tí àwọn àlejò ọkùnrin bá ti dé sọ́dọ̀ Ànábì Lúùtù, obìnrin yìí wà nínú àwọn ẹni tí ó wà nínú ẹni tí yóò jẹ́ kí wọ́n mọ̀ wípé àwọn ọkùnrin ti dé. Ní àwọn ọkùnrin wọ́n wá wọlé wá, àwọn ọkùnrin yìí, àwọn ìjọ yìí, wọ́n wá wọlé wá, wọ́n mọ̀ wá dà àwọn àlejò yìí láàmú, wọ́n bẹ̀ sí dà wọ́n láàmú, wọ́n bẹ̀ sí kí wọ́n mọ́lẹ̀, àwọn bá wọn ṣe ẹ̀bàjẹ́ tí kò yẹ kí a ṣe fún, ká ṣe fún ẹni tí ká ṣe fáwọn àlejò. Kò sápọ́nlé kan, wọn àbọ̀wọ̀ kan fún ànábì Ọlọ́run tọ́lọ́run rán sí wọn. Nígbà tí ìyà Ọlọ́run dé, Ọlọ́run ò wo obìnrin yìí gẹ́gẹ́ bíi wípé ìyàwó ẹni re, ìyàwó ànábì mi tí mo rán ni, ó yẹ kí n fi ìyà yìí fi fà á létí. Rárá, òun náà ó bá ìyà yìí lọ, òun náà bá ìyà yìí lọ. Nítorí bẹ́ẹ̀, ìdí eléyìí, gbogbo agboolé, gbogbo àwùjọ tí a bá ti gbàgbàkúgbà láàyè, a rí wípé nígbà tí ìyà Ọlọ́run bá fẹ́ dé, kò mà ní ká ẹnìkan sí, kò ní ká ẹnìkan sí o. Ló fi ṣe pàtàkì wípé kí a máa pera wa sákèésí, ká máa kọ̀ wa, ká máa pera ẹni sí ìdí nǹkan rẹ̀, ká sì gbà láti lè máa kọ ìwà ìbàjẹ́ fúnra ẹni. Nítorí pé tá a bá kọ̀, tí a bá mójútó eléyìí, al-amru bil ma'ruf wa nahyi anil munkar, ìpera ẹni sí ń tọ́ da, ìkọ̀ ìwà ìbàjẹ́ fúnni, tá a bá mójútó, ìyà Ọlọ́run ń bọ̀. Tí ìyà Ọlọ́run bá dé, awshaka an ya'umma al-qawmu al-bala, ó súnmọ́ kọjá sí wípé kó má ka ẹnìkan sí, kò tí ẹ̀ ní ká ẹnìkan sí ni, kò ní ká ẹnìkan, kò ní yẹn ni pé kò ní fẹ́ ẹnìkan lẹ̀. Ẹni tí yóò rà, òun náà yóò wà nínú ẹni tí ó san. Ó pàtàkì wípé ká mójútó eléyìí dáadáa lágboolé wa, ká fi eléyìí fi ṣe ìpìlẹ̀ ńbẹ̀, kí á jẹ́ káwọn ọmọ mọ̀ yìí pé ẹni láti lè máa bára yín wí lórí ohun tí ò dáa, ẹ̀sìn láti lè máa kọ ìwà ìbàjẹ́ fúnra yín. Eléyìí ni àwùjọ náà ó fi dáa, ní agboolé ó fi ṣe kíni, lágboolé papọ̀ sì fi lálàáfíà. Inú àwọn nǹkan tí máa ń fa sábàbí tí kíní ìfi máa ń gbajúmọ̀, tí ìṣesí ìfi máa ń gbajúmọ̀ láwùjọ, ẹ̀rí inú àwọn nǹkan tí máa ń fa sábàbí tí ìṣesí yìí tí fi máa ń gbajúmọ̀ ní àwùjọ, òun náà ni wípé ká fi ìpratike ṣẹ̀ríà Ọlọ́run lórí ilẹ̀ láwùjọ, tá bá ti fi sílẹ̀, tá bá ti kọ̀ láti fi òfin Ọlọ́run fi lògbésí ayé wa láwùjọ wa, oríṣiríṣi ní ó wọlé tọ̀ wá wá. Ìyẹn dájú, nítorí pé gbogbo àwùjọ tí wọ́n bá ti ń tó bá yẹ sí pòfin Ọlọ́run ni wọ́n fi ń lògbésí ayé wọn ń bẹ̀, iná fi ń ṣèjọba, òun náà ni wọ́n fi ń lògbésí ayé wọn. A rí wípé kálukú náà yóò ṣe kíni, yóò tọwọ́ ọmọ baṣọ, kálukú náà yóò pèlè sákèsì, yóò mọ kíni ọkàn fóun, kálukú náà mọ ohun tọkàn ẹni kò ní já sí pé kálukú ẹnìkan máa dìde láti lè máa ṣe nǹkan tó bá wù. Rárá, ẹni tó bá fẹ́ yóò máa dìde láti máa ṣe nǹkan tó bá wù. A rí wípé eléyìí kò ní sí láwùjọ. Àwùjọ wa yóò ní ìfọ̀kànbalẹ̀, àwùjọ wa yóò sì lálàáfíà kó níbi gbogbo ohun tí ó dáa, yóò wà kún kẹ́kẹ́ fún gbogbo dáadáa, yóò wà kún kẹ́kẹ́ fún nǹkan, fún ọ̀pọ̀lọpọ̀ oríire. Inú àwọn ntọ́pọ̀ sábàbí tí àwọn nǹkan yìí, tí àwọn ìṣesí yìí, àwọn ìbàjẹ́ Tí ó máa ń gbéni kó nínú ìjọba ènìyàn. Ìbàjẹ́ tó jẹ́ sí àwọn ìbàjẹ́ yìí, ìbàjẹ́ kọkùnrin máa fẹ́kùnrin, l'homosexualité, bó ṣe nínú àwọn nǹkan tí máa ń fà tí fi máa ń gbajúmọ̀ láwùjọ, tí fi máa ń fún ká nínú rẹ̀, òun náà ni tasallutul kuffar ala sulta wàdíhà hadaratul qadara. Òun náà ni wípé kí òun náà ni nígbà tó bá jẹ́ sí pé àwọn kèfèrí, àwọn tí wọ́n gbọ́sìn Ọlọ́run yé, tí wọ́n mọ̀ Islam, èyí ni wọ́n gbé ìjọba dání. Lókùngbà tó bá já bẹ́ẹ̀, á rí wípé oríṣiríṣi iná ni wọ́n máa wọlé wá láàmà pè ní ọ̀làjú, nítorí ohun tí wọ́n ka kíní ikún tí wọ́n fi ń gbé káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà nísìn, wọ́n kà kún ọ̀làjú ni. Àwọn òyìnbó, àwọn Occidentaux, àwọn tí yẹ sí pé wọn kò sí Islam lọ́dọ̀ wọn, àwọn ti gbà wọlé. Oríṣiríṣi lọ́tẹ̀ èyí tí ó tẹ̀ tó gbogbo, kò sí èyí tó kò burú, gbogbo ẹ̀ náà ló burú. Gbogbo níranran àwọn ẹ̀bàjẹ́ tí ó kó tí wọ́n tó kó ní ìjọba ènìyàn ìlú pèsè sọ́dọ̀ tiwọn. Ẹranko, àwọn ẹranko nísìn, àwọn tí ń fẹ́ ẹranko àti rọ́yìn. Àwọn òyìnbó ti bímọ fọ́bọ, wọ́n bímọ, wọ́n ń fẹ́ ajá tí wọ́n jọ ń gbélé. Subhanallah, oríṣiríṣi. Ṣe bọ́kùnrin tẹ̀ ń fẹ́kùnrin ni, àwọn tiẹ̀ tí tó ń fẹ́ ẹranko, wọ́n ti ń bẹ́, wọ́n ti ń bímọ fún ọ̀bọ, wọ́n sì ń bímọ fájá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ìṣesí yìí, àwọn àdánwò yìí tí wọ́n gbà láàyè lọ́dọ̀ wọn lọ́hùn, nígbà tí kò sí Islam, kò sí Alukur'an, wọn gbọ́ nǹkan kan yé, wọ́n ṣàyìmọ̀kan nípa tọ́tọ́lọ́hùn, wọn dọ́lọ́hùn mọ̀, wọ́n kàn wà nú ayé náà. Ẹ̀rí ìyẹn ló jẹ́ kí gbogbo oríṣiríṣi àwọn àdánwò tí máa ń ṣẹlẹ̀ sí wọn ní fi máa ń ṣẹlẹ̀ sí wọn, bí àìnífọ̀kànbalẹ̀, bí ká máa para ẹni, ká máa sokùn po, ká máa pokùnso, àti oríṣiríṣi àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn, bí kí zilzal máa ṣẹlẹ̀, kí ilẹ̀ wọn kí tremblement de terre kó máa ṣẹlẹ̀ lóríṣiríṣi, kọ́dún kan máa délẹ̀, káwọn àdánwò oríṣiríṣi máa wọlé tọ̀ wọ́n wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn àdánwò tí ì máa ń ṣẹlẹ̀ sí wọn táwa náà máa ń gbọ́, tí ìròyìn máa ń gbé káàkiri nì. Kí ni máa ń fà irú àwọn nǹkan báyìí? Ni máa ń fà gbogbo àwọn nǹkan tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Lópin ìgbà táwùjọ kan bá ti mójútó, tó jẹ́ sí pé yẹn ni wọ́n ń pè ní ọ̀làjú, ni wọ́n ń pè ní civilisation, ni wọ́n ń pè ní culture, a rí wípé gbogbo ohun tí wọ́n nírètí, gbogbo ohun tí wọ́n fẹ́ náà ni ó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀rí ní Europe, ní America, ní Asia, ní àwọn ibòmíràn ní Asia, wọ́n ti gba nǹkan wọ̀nyí wọlé. Ẹ̀rí, wọ́n ti gbà wọlé, wọ́n ti sọ di ọ̀làjú, wọ́n ti sọ di ọ̀làjú, tí wọ́n ti sọ yí pé ọ̀làjú ni. Ẹni tó bá lóhun, ẹni tó bá fẹ́ ṣe kó máa ṣe, ẹni tí ò bá sì fẹ́ ṣe òun ni kò ní ṣe. Ẹni tí ò bá fẹ́ ṣe kò gbọ́dọ̀ kọ̀fẹ́ ni tí ó bá fẹ́ ṣe kó ṣe. Ja'alu haqqan liman aradahu. Wọ́n ṣe ní ẹ̀tọ́ fún gbogbo ẹni tó bá ti fẹ́ ṣe kó máa ṣe lọ ni. Ẹ̀rí, wọ́n ní kódà wọ́n fi sínú òfin tí wọ́n gbé kalẹ̀ nínú ìlú wọn, al-qawanin al-wad'iyya al-abdiyya allati al-wad'iyya, àwọn òfin ìlú wọn wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí, wọ́n gbé kalẹ̀ ìpè ara o, homosexualité, kó bá wọ ẹnìkan kó máa ṣe, ọkùnrin lè fẹ́ ọkùnrin, obìnrin sì lè fẹ́ obìnrin, ọkùnrin lè sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin, obìnrin sì lè sọ̀rọ̀ ẹ̀ dọkùnrin. Oríṣiríṣi àwọn nǹkan tí làákàyè tako, tí ìjọba ènìyàn tó lòdì sí, eléyìí làwọn mójútó, ni wọ́n pàtàkì ẹ̀, wọ́n ń kọ̀wé lé lérí, wọ́n ń kàwé fún, wọ́n ń gba diplôme lé lérí, ó gbajúmọ̀, wọ́n ń ṣe, wọ́n ń fún ká, wọ́n ń publier ẹ̀. Ó wà lórí réseaux sociaux tó ń gbé káàkiri, tí wọ́n fún ká káàkiri gbogbo orí ilẹ̀ wọn. Nígbà tí wọ́n fún ká tán, wọ́n wá rí i pé àwa dúdú, à ń bẹ lórí nàtí, à ń bẹ lórí dáadáa, pàtàkì àṣà àtẹ̀sìn wa. Wọ́n wá gbé wá bá wa. Nígbà tí wọ́n wá gbé wọlé, wọ́n mọ̀ yìí pé àwọn ò lè gbé wá àyàfi káwọn gbọ́dọ̀ àwọn ìjọba wọlé. Àwọn ìjọba wa ní àdọ̀ àwọn ìjọba wa iná ni wọ́n wá gbà wọlé káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà. Nígbà tó bá ti gbé dé, wọ́n gbé fáwọn ìjọba wa, wọ́n gbowó lé lérí. Gbogbo ìjọba tí ó bá wá gbà wọlé, ó ti níye nǹkan tí ó fẹ́ gbà, ó ti níye ẹ̀bùn tí ó fẹ́ gbà lọ ìlú ẹ̀. Subhanallah. Àwọn ìjọba tiwa náà, wọn lè pa láṣẹ bẹ́ẹ̀, wọn lè gbé kalẹ̀ bẹ́ẹ̀, òfin wa ò gbà bẹ́ẹ̀ láyè, àfi kán gbé lọ Kí wọ́n gbé lọ ìgbìmọ̀ aṣòfin tiwa náà tá a mọ̀ sí assembly. Wọ́n wá gbé lọ assembly. Ìgbà tí wọ́n wá gbé dé assembly, àwọn assembly wọ́n mọ̀ wá voté yẹn, wọ́n mọ̀ wá jíròrò lérí tó yẹ sí pé àwa náà mọ̀ yìí pé eléyìí ọ̀rọ̀ tó yẹ kí wọ́n gbọ́, kí wọ́n gbé sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n tún mọ̀ voté fún wọn ni ẹ ká wò ó. Àwọn kan ní àwọn àárí àwọn tí wọ́n sọ pé àkó kí ló ṣe, kò ṣe nǹkan kan, àṣebí èèyàn bí ọkùnrin lè fẹ́ kùnrin, ẹni tó bá ọkùnrin tó bá fẹ́ kùnrin kó fẹ́ kùnrin. Lóòótọ́ àti mọ̀ yí pé ìpìlẹ̀ ni pé kí ọkùnrin máa fẹ́ obìnrin, àmọ́ ṣó burú kọkùnrin máa fẹ́ kùnrin ni? Ṣóbìnrin ò tẹ̀lé fẹ́ obìnrin ni? Gbogbo àwọn ìrònú kan eléyìí tí ó já sí pé làákàyè takò, á wà mọ̀ wá ná àsìkò sí di nǹkan tó já sí pé nàtí ìwà gangan gangan kò pẹ́mẹ́tẹ̀ táwa náà mọ̀. Ẹ̀rí wọ́n àwa sọ di ọ̀làjú, asọ́dòfin, àwa ní aboté fún àsàmbílẹ̀ gbà wọlé, ìjọba gbà wọlé, ẹni tó bá wù kó ṣe, ẹni tí kò bá sì fẹ́ ṣe kò fẹ́ ṣe nìyẹn. Ẹnìkan ò gbọ́dọ̀ dí ẹnìkan lọ́wọ́ mú, ẹnìkan ò gbọ́dọ̀ kọ̀fẹ́ nìkan pé kẹ́nìkan má ṣe nǹkan tí ọba fẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó já sí pé ká mọ̀ yìí pé a fi ń kọ lẹ́tà ìyàsọ́lọ́run ni o. Èyí tí òfin sọ fún wa nìyẹn, nítorí pé nǹkan táwa ń boté fún yìí nísìn, ó ti wà nínú alukur'an, tí alukur'an ṣe kíni, tí alukur'an pa ìtàn àwọn tí wọ́n ṣe rú ẹ̀, ehun tọ́lọ́hun ṣe fún wọn. Ọlọ́run ẹ̀ṣẹ̀ tó já sí wípé Ọlọ́run ṣe torí ẹ̀ pa odidi ìlú kan rẹ́, ṣé yẹn ni Ọlọ́run wa wò wá lásán ni ó máa lọ bẹ́ẹ̀ láwùjọ wa? Wàláhì kálá, ìrò bẹ́ẹ̀. Tá a bá gba kínní ìwọlé, táwa mùsùlùmí tá a bá pera wa sákèésí, ká pa àwọn ọmọ wa, ká bá wọn sọ̀rọ̀, káwa náà sì ṣe ní wáàsí, ká sọ fáwọn èèyàn wípé ẹ máa gbọ́ báyìí báyìí, èwo ni kọkùnrin máa fẹ́ kùnrin? Ṣé eléyìí ni ohun tá a bá láyé ni? Ṣé ohun tí Ọlọ́run sọ nìyẹn ni? Ìran àwọn ọ̀nà tó ṣe bẹ́ẹ̀ tí ń bẹ nínú ìwé, bí ṣe ń bẹ nínú Al-Qur'an, ní ń bẹ nínú àwọn ìwé tó ti wá lọ, wípé Ọlọ́run pa ìlú, àwọn ìlú tó ń ṣe irú àwọn nǹkan yìí, Ọlọ́run pa wọn rẹ́ ni. Ṣọ́rọ̀ Ọlọ́run fẹ́ wá jẹ́rọ́ ni? Lókùn ìgbà tọ́rọ̀ Ọlọ́run ò ti ní jẹ́rọ́, gbogbo ibi táwọn gbé ń ṣerú ẹ̀, káwọn náà mọ̀ retí ìyà. Ọlọ́run kó ṣàánú. Ọlọ́run ọba abẹ́lọ́run kọ́lọ́run kó ayọ̀ ni o, ìtorí pé léyìí tí a kó sí láwùjọ wa lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, tí ó já sí pé irú àwọn nǹkan báwọn yìí ọ̀dọ̀ ìjọba nígbà wọlé, abẹ́lọ́run kọ́lọ́run kó là wá ń bẹ̀, nítorí pé nǹkan tó burú jáì ni. Ẹ̀ tó gbọ́ ohun tí wọ́n tún pè, wọ́n tún ní rárá, nínú hukukul insaniya ni, nínú droit de l'homme ni, ẹnìkan ò lè mẹ́nìkan sí yẹn, ẹnìkan ò lè jẹ́ ẹnìkan nípa pé kẹ́nìkan má ṣe nǹkan tó bá wù ú. Bẹ́ẹ̀ ni, àmọ́ ní tá bá sì fẹ́ jọ ṣe náà, ká sì gbé sí làákàyè, ká wò ó, ká kí làákàyè yẹ̀ wò náà, tá a bá ti fẹ́ fi ẹ̀sìn fi wò ó. Nígbà tí ẹ̀sìn kan ò ní gbàfẹ́ nìkan, ẹ̀sìn kan ò fẹ́ tẹríba fẹ́sìn kan, ẹ jẹ́ ká fi làákàyè gbogbo wa ṣé bó làákàyè ni wá, ṣé bẹ́ẹ̀ èèyàn ni wá, ẹ jẹ́ ká fi làákàyè fi wò ó. Ǹjẹ́ làákàyè gbà wọlé? Ǹjẹ́ ìjọ́mọ ènìyàn tọ́lọ́run dá wa mọ́, ǹjẹ́ ó gba kínní yìí wọlé? Lópin ìgbà tí kò bá ti gbà wọlé, ó dájú wípé nǹkan tí kò dáa ni. Lópin ìgbà tó jẹ́ sí pé gbogbo àwọn ẹ̀sìn tí wọ́n ti lọ, láwọn ẹ̀sìn tí wọ́n ti lọ kálukúránì tí Islam tó dé, ẹ̀sìn Júù ni o, ẹ̀sìn Nasraniya ni o, ẹ̀sìn Christianism ni o, ẹ̀sìn Ànábì Isa ni o, àti Ànábì Musa ni o, àti gbogbo àwọn ìran tí wọ́n ti lọ kí Islam tó dé, lópin ìgbà tí wọ́n bá ti gba kínní yìí wọlé, tí ó jẹ́ sí pé àwọn tí wọ́n ṣe lásìkò ànábì kan nínú àwọn ànábì Ọlọ́run, ànábì Lúùtù, Ọlọ́run ṣe torí ẹ̀ pa wọ́n rẹ́, tó sọ òjò ìyà lé wọn lérí, òkúta ìyà lé wọn lórí, ó dájú wípé kínní yìí nǹkan tí kò dáa ni, nǹkan tí kò dáa ni o. Àmọ́ lónìí àwọn ìjọba ayé wọ́n ń kówó sí díẹ̀, owó ni wọ́n ń kó sí díẹ̀ ni wọ́n fi ń pìbìlì ẹ̀ káàkiri gbogbo orí ilẹ̀ Ọlọ́run. Ẹ dákun, kí ni wọ́n ń wá ń bẹ̀? Kí ni wọ́n ń wá ń bẹ̀ gan-an? Kí ni wọ́n ń wá? Ṣé kọ́lọ́hún kí a máa ká máa lórí ilẹ̀ Ọlọ́run mọ́ ni? Ṣé ká máa gbádùn lórí ilẹ̀ Ọlọ́run mọ́ ni? Ṣé ká máa ṣòfin, ká máa sin Ọlọ́run mọ́ ni? Àmọ́ tí wọ́n ń wá lábẹ́ gbogbo eléyìí tí wọ́n ń fọ́n káàkiri gbogbo orí ilẹ̀, léyìí tí ó já sí pé ihun tí ẹ ká mójútó ó wà nílẹ̀ rẹpẹtẹ, àmójútó lẹ́yìn. Nítorí bẹ́ẹ̀, àwùjọ àwa mùsùlùmí, ó pàtàkì ká mójútó, ó pàtàkì ká mójútó tí a bá fẹ́ ṣe kíni, tí a bá fẹ́ kí ìyà Ọlọ́run ọba tó bá sọ̀kalẹ̀ kó pa gbogbo wa pọ̀. Ó yẹ ká mójútó ọ̀rọ̀ ara wa, Ká mójútó ọ̀rọ̀ agboolé wa, kí mi mójútó tèmi, kí wọ́n náà sì mójútó tiẹ̀ náà, ká bàa lè là pẹ̀lú àwọn tí ó là, ká má bàa sọnù pẹ̀lú àwọn tí wọ́n, ká má bàa parun pẹ̀lú àwọn tí wọ́n parun. Abẹ́lọ́hun fún gbogbo àwọn ìjọba wa náà, kọ́lọ́n kó bá wa tọ́ wọn sọ́nà, kó yin àwọn olùbágbìmọ̀ràn tó dáa fún wọn, kí wọ́n pè wọ́n ṣàkíyèsí, kó sì kún wọn lọ́wọ́ láti rí dáadáa ṣe fún wa. Ẹ̀rí, láti rí dáadáa ṣe fún wa, láti rí ohun tí ó tọ́ láti mójútó, kí wọ́n mójútó, èyí tí kò tọ́ kí wọ́n ti ká lára wọn gbógun tì í, kí wọ́n yọ kó nínú òfin. Nítorí pé ohun tá a bá pè ní ẹ̀bàjẹ́, ẹ̀bàjẹ́ ò mọ̀ lórúkọ méjì, ẹ̀bàjẹ́ náà ni ẹ̀bàjẹ́ ó máa jẹ́. Ká wá sọ ẹ̀bàjẹ́ di tó dáa, àbí ká sọ nǹkan tó dáa ká sọ yẹn dẹ̀bàjẹ́, ó dájú wípé nǹkan tí ó kù díẹ̀ káàtó ni. Àwọn mùsùlùmí, lẹ́ẹ̀kan sí, ká pa àwọn ọmọ sákèsí, nítorí pé kíní yìí ó gbalẹ̀ káàkiri gbogbo àwọn ville, pàtàkì jùlọ láwọn ville tó bá développé, àwọn bíi Kútọ́nù, bíi oríṣiríṣi, ẹ máa rí wọn káàkiri. Ká pè wọ́n ṣàkíyèsí o, aburú ti dé, aburú sì ti gbalẹ̀ káàkiri. Ẹni tọ́lọ́run bá kó yọ ńbẹ̀, òun náà ló kó yọ o. Ẹni tọ́lọ́run bá kó yọ, òun ló kó yọ. Nítorí pé gbogbo ohun tí ó bá já sí pé ó bá ti ní ìbátan pẹ̀lú ìyà, ká mọ̀ yìí pé nǹkan tó burú ni. Tọ́mọ ènìyàn bá ti ń ṣe, kó mọ̀ yìí pé ó lè pẹ́, ó lè yá, òun ìyà Ọlọ́run ọba yóò tọ́ sí òun náà ni. Eléyìí ni àwọn òfin tí ó dìrọ̀ mọ́ l'homosexualité, àwọn ìyà tí ń bẹ fún òun láti kà fúnra wa ni. Gbogbo àwùjọ tí bá ti ń ṣe, kí wọ́n máa retí irú ìyà tí Ọlọ́run fi jẹ àwọn ìran tí wọ́n ṣe irú ẹ̀ lánàá, ìyà tọ́lọ́run fi tọ́ sí wọn. Abájọ ẹ̀, òun náà ni káwọn náà máa retí o. Àwùjọ kan ò ní ṣe lọ́hùn àyàfi kí wọ́n rí ìyà Ọlọ́run. Àwùjọ kan ò sì ní ṣe tọ́lọ́hun àyàfi kí wọ́n rí ìfọ̀kànbalẹ̀, kí wọ́n rí ìdùnnú àti ayọ̀. Ọlọ́run kó tún àwùjọ wa ṣe, kó sì tún ìjọba wa ṣe o, kó pè wọ́n, kó bá wa tún wọn ṣe, kó bá wa tọ́ wọn sọ́nà, kó fi ohun tó dáa fáwọn, kó fi ohun tó dáa fi hàn wọ́n, kó sì kún wọn lọ́wọ́ láti ṣe fáwọn ọmọ ìlú wọn, kó sì fi ohun tí ò dáa fi hàn wọ́n, kó sì kún wọn lọ́wọ́ láti jìnnà sí, kí wọ́n bá lè kí gbogbo wa ká máa jọ bẹ lábẹ́ ìgbádùn, ká sì máa bẹ dáadáa. Abẹ́lọ́wọ́n ọba nínú àánú rẹ̀ fún gbogbo fún àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbé ẹ̀sìn yìí, tí wọ́n ń gbé programme yìí lárugẹ, kọ́lọ́n kó bá wa kún wọn lọ́wọ́, kó bá wa ṣàlékún oore ẹnìkọ̀ọ̀kan wọn. Àwọn Alhaji wa, Alhaji Yakub àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n ń náwó sí ètò náà, kọ́lọ́n má jẹ́ kí ọlá wọn parẹ́ o. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá síbí, pé tí wọ́n wá ń ṣe programme oríṣiríṣi, abẹ́lọ́hun fún ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́hun kí ó san ẹnìkọ̀ọ̀kan wa lẹ́san, kó gba àdúrà ẹnìkọ̀ọ̀kan wa o, kí kárẹ̀sán táyé gbà tó bá di gbangba kìyàmà, ká má pàdánù ẹ̀san. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله